Ìròyìn tún gbé lánàá Sunday pé warplane ti wọlé sí Nàìjíríà. Gbogbo bá dẹ̀ ṣe ń sọ̀rọ̀, àwọn òpònú kan sọ pé wọ́n ló ń pa fake news ní kíníkan kìnìkan ní. Ẹ jẹ́ kí n play ẹ̀ kí a fi tiwa gbọ́. Ṣé àsìkò tí nǹkan tó ń ṣẹlẹ̀ ní ìlú tiwa yìí kò tó mójútó, nǹkan tó ń lọ lókè òkun la tún fẹ́ mójútó? Ṣe rí pé àwọn army tó lọ bẹ̀rẹ̀ sí yìí òkọ́ ti arrest gbogbo wọn with the support of Wagner Group. Ṣé kò ṣe bọ́ ṣe máa mú wọn bí ṣíkìnì? Àwọn ọmọ ọlọ́mọ tó jẹ́ pé tó bá sọ salary tẹ̀ fún Nigerian sójà míì, kò ṣe gbọ́ sétí. Tẹ́ bá gbọ́ iye tí wọ́n ń fún Nigerian Army míì, ojú máa tìyàn. Ẹ̀ ń sì báyìí tí Tinubu sọ láàárọ̀ ìgbé àárọ̀ ìyẹn àbí àná, káwọn ọlọ́pàá máa gbà bẹ̀tẹ́lẹ̀ mọ́. It is a good thing tó bá gba bribe mọ́, but ṣó possible ní Nàìjíríà? Wọ́n fojú wọn rí senator tó ń gba 33 million, senator tó pọ̀ máa lọ jókòó síbẹ̀. Kìíní wà tó máa fi parí gbogbo session, òun ló máa máa sùn níbẹ̀ fọ́dún 4, á dẹ̀ máa gba 33 million. Kò sáwọn allowances ẹ̀ ń bẹ̀ o, kò sí security vote ń bẹ̀ o, kò sí wardrobe allowance ń bẹ̀ o, kò sí owó kankan ń bẹ̀ o, pé oṣù iye tó máa wọ ní account ẹ̀ 33 million. Ọlọ́pàá dẹ̀ wà nínú òòrùn látàárọ̀ dalẹ́. Ọlọ́pàá mi wà, salary ò kọjá 35,000 lóṣù. Pẹ̀lú kan tó ń ṣẹlẹ̀ nínú Nàìjíríà nísìn, báwo ni irú àwọn ọlọ́pàá yẹn ṣe fẹ́ kó? Tinubu dẹ̀ ń sọ láàárọ̀ yìí pé àkàrọ̀ ilé mi rí news yẹn pé kọ́ máa gba àbẹ̀tẹ́lẹ̀ mọ́. Is that possible? Kò possible now. Kò yóò jórí lọ normal normal pẹ̀lú bí Ọlọ́run ṣe bùkún ilẹ̀ Yorùbá àti ilẹ̀ Ìgbò. Àwọn ọlọ́pàá wa, the lowest owó tó yẹ kọ́lọ́pàá máa gbà, tá bá value ẹ̀ sí bí nǹkan ṣe fẹ̀jú nísìn, the lowest ọlọ́pàá ó yẹ kó kí ó sì máa gba 1 million. Ọlọ́pàá tẹ bá wọn tí owó ẹ̀ jẹ́ 1 million, tó bá tún wá gba bribe, tẹ bá mú jẹ kọ́ lọ bẹ́ orí ẹ̀ fún ògùn ni. Ẹ̀ increase salary àwọn èèyàn. Tẹ bá máa jọjà increase salary wọn, kò kẹ́ lè fi 2,000 kún àbí 5,000. Kí nìyẹn? Kí nìyẹn? Kí nìyẹn jọ mọ́? Nísìnyí báyìí, wọ́n ní warplane ní France ti dé sí Nàìjíríà báyìí. Mo máa fẹ́ hàn yín eléyìí ṣe kébí ákíní ọkọ̀ ogun òfurufú ilẹ̀ France oko ti dé sí Nàìjíríà báyìí. Ẹ wò.
First warplane have landed in Nigeria today, August 13, 2023. You hear what I just said?
Which is on Sunday.
The French warplane landed in Nigeria today and they brought tons of weapons and aircraft.
Check.
Did you hear what I said? France sent warplane from Paris to Abuja, and the warplane brought tons of weapons and aircraft. Now let me show you guys the picture. These are pictures of the French warplane that landed in Abuja today, August 13, and they were unloading aircraft and weapons. As you can see in the picture, Nigeria and ECOWAS might attack Niger in few days because tons of weapons landed in Abuja today for the people of Nigeria to attack Niger. So Emmanuel Macron has successfully succeeded in convincing the director of Emi Lokon in Agbadu to launch an attack on Niger Republic. Guys, drop the comment respectfully. Do you think this is an appropriate idea that the president of Nigeria is about to take? And another question is, why must you allow weapons from the West to enter into the country to attack your fellow African brothers? Drop the comment respectfully.
Ẹni pé ọ̀rọ̀ wà náà, ọ̀rọ̀ tí bọ̀bọ̀ yẹn sọ, ó ní báwo la ṣe máa gbà kí àwọn òyìnbó kó nǹkan ogun wá sínú Nàìjíríà láti wá máa fi pa ẹni tí a jọ já láwọ̀ dúdú? Èmi rò pé tí France bá ní issue pẹ̀lú Niger Republic, kí France fún ara wọn kí wọ́n lọ fèsì Niger Republic.
Ká mọ̀ pé aláwọ̀ funfun àtàláwọ̀ dúdú ló ń jà, kó má jẹ́ pé aláwọ̀ dúdú àtàláwọ̀ dúdú. Ẹ máa wò nísìnyí o, tóògùn yìí bá bẹ̀rẹ̀ nísìnyí, àwọn tó mọwọ́ tó mọ ẹsẹ̀, àwọn ló máa máa jẹ̀yà ẹ̀. Why must we allow this type of thing in our own country? Kí ló dé tí a fi gbarú nǹkan báyìí láàyè láti ṣẹlẹ̀? Mr. James O. Ọlá, ẹ káàárọ̀. Good morning, my brother. God bless you. Amen. God bless you too. Ẹ̀yin náà, ẹ wò, báwo la ṣe máa gbarú nǹkan báyìí láàyè? Nísìnyí báyìí, wọ́n ti arrest àwọn Nigerian Army tí wọ́n ní kó lọ spy ní Niger. According to what we heard, we heard that they have been arrested. Wọ́n ti mú wọn. Ta ló fẹ́ lọ gbà wọ́n lẹ̀ báyìí? Ṣé ní ṣápa Nàìjíríà ká láti lọ gbà wọ́n lẹ̀? Mo máa play ẹ̀ fún yín sí i, kó má dàbí. I think this is it. Oh, mo ti delete it. Kó máa wà ní fóònù yìí. Ẹ̀yin náà ẹ wò, ẹ̀yin náà ẹ wò nǹkan tó ń lọ. Sẹ̀mí bí ó kó ẹ káàárọ̀. Ẹ̀yin náà ẹ wò, àwa aláwọ̀ dúdú. Ó ní ọ̀rọ̀ kan tí òyìnbó kan quote, ó ní, "Black people don't have the brain to rule themselves. Put them in government, they will steal all the government money. Give them gun, they will kill themselves." Exactly nǹkan tó ń ṣẹlẹ̀ sí nìyẹn báyìí. France kó warplane wá sí Nàìjíríà ká lọ máa fi bá Nàìjíríà. France gbé warplane wọn wá sí Nàìjíríà tó load helicopter kó wá máa bá Nàìjíríà. Ẹni tí àjọ jáláwọ̀ dúdú lóòótọ́, wọ́n plan coup. Coup ò kì í ṣe nǹkan tó dáa. We did not support the coup, but the people of Niger, they support it. Though our own father, His Excellency Bola Ahmed Tinubu, might be the chairman of ECOWAS, fine, that does not mean that he have to be killing his own people. Ẹ mọye ọmọ, ẹ mọye mílíọ̀nù ọmọ Nàìjíríà tó wà ní Niger Republic, kẹ ẹ mọye mílíọ̀nù ọmọ Yorùbá tó wà níbẹ̀. The president don't even think about that. The president don't think about the fact that we have millions. Nǹkan tá a máa ń sọ fún àwọn ọba wa nílẹ̀ Yorùbá nìyẹn pé ayé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọba yẹn ti bàjẹ́. Ọba ẹyọ kan ṣoṣo ló sọ̀rọ̀ ní Ghana, ó ní Ghana ò gbọ́dọ̀ jà. Wọ́n dẹ̀ ẹsẹ̀kẹsẹ̀ wọ́n dẹ̀ pè àjò tó nírònú. Ọba kan ṣoṣo ló dìde ní Ghana, ó ní Ghana, a mọ̀ pé wà lára ECOWAS o, but ó gbọ́dọ̀ bá àwọn Niger Republic jà. Ẹ̀yin ìyá mi àti bàbá mi, ẹsẹ̀kẹsẹ̀ ní Ghana council báwo dá sí. Ọba mélòó ló lè dìde nílẹ̀ Yorùbá kó sọ pé Tinubu ò gbọ́dọ̀ jà, kó gbọ́? Traditional ruler mélòó, religious leader mélòó? Nígbà tó jẹ́ pé ọ̀rọ̀ ẹ ti jẹ̀ǹkan aláta, ẹ ti jẹ̀ǹkan aláta, ẹ ti ta àwa èèyàn yín, ẹ torí ẹ ẹni yóò kà ọwọ́ mọ̀. Nísìnyí báyìí, a ti sọ̀kọ́ tó náà fẹ́ máa ṣe fún yín lánàá tá a gbọ́. A gbọ́ pé wọ́n ní àwọn Fúlàní wọ́n pọ́ máa lòdùra wọn wá sílẹ̀ Yorùbá. Tí Nàìjíríà bá ti bẹ̀rẹ̀ ogun pẹ̀lú Níjẹ̀, àwọn náà bẹ̀rẹ̀ ogun ilẹ̀ Yorùbá. Wọ́n á bẹ̀rẹ̀ sí ní pa àwa ọmọ Yorùbá, wọ́n á máa take over àwọn ilé wa, kí òkú àwọn èèyàn wa kó máa lọ sílé àwọn ní Nìjẹ̀, káyé àwọn kó wà lẹ̀ Yorùbá. Wọ́n nítorí pé tó bá jẹ́ pé àwa ọmọ Yorùbá, tó bá jẹ́ àwa ni a ní border pẹ̀lú Nìjẹ̀, ṣé Tinubu máa nóun fẹ́ jagun? Àti pé ọ̀rọ̀ yìí, mi ò rò kó kọ́ wá tí ó bá ṣe kó ní nǹkan míì, torí ta bá wọ́ ọ̀rọ̀ yìí lọ, ta bá wù bọ̀, Russia àti France ló ń jà, kò dẹ̀ kan wá. Russia àti Amẹ́ríkà àti France ló ń jà, kó lọ bára wọn jà nílùú wọn. Ṣèbí Amẹ́ríkà ti rí pé Russia ló back wọn. Russia ti fojú wọn, Amẹ́ríkà ti rí pé ká Amẹ́ríkà ti fojú wọn rí pé Russia ló back Niger Republic.
Then k'Amẹ́ríkà lọ face Russia náà, k'Amẹ́ríkà àti France kọ́ lọ face Russia tó bá tó gbangba sùn lọ́yẹ́, tí ó bá ṣe pé wọ́n fẹ́ dọ́gbọ́n reduce the population tiwa nílẹ̀ Yorùbá, wọ́n fẹ́ dọ́gbọ́n reduce the population àwa tá wà nílẹ̀ Yorùbá, pàápàá jùlọ ilẹ̀ Yorùbá and Nigeria as a whole. Ṣé wàá jẹ́ ká lajú wálẹ̀, ká fọwọ́ wa fà nǹkan tó máa pa wá, all in the name of a fẹ́ gbèjà èèyàn, a fẹ́ gbèjà Amẹ́ríkà, a fẹ́ gbèjà France, torí pé a jọ wà ní ECOWAS? Ṣàmá torí pé a jọ wà ní ECOWAS ká máa fọwọ́ ara wa para wa ni? Òun ni mo sọ yìí pé àwọn Ghana ti sọ pé àwọn lọ́wọ́ ń bẹ̀ mọ̀ kò kan àwọn. Ọba kan ṣoṣo ló dìde tó pàṣẹ fún president Ghana pé, "Hey, stop it. Niger Republic are our cousin and our," ó ní àwọn àna àwọn àti àwọn àbúrò àwọn kà àwọn ẹ̀gbọ́n àwọn, wọ́n wà ní Niger Republic, so therefore Ghana ò gbọdọ̀ jagun. President wọ́n dẹ̀ dúró pẹ̀lú sí president wọ́n ṣàwà ní inú ECOWAS. Ó ṣe wá jà wá lọ́fẹ́ tì pa, tí ó bá kí ń ṣe pé ilẹ̀ wa ní Nàìjíríà ó wà lójú Amẹ́ríkà àtàwọn ará bíi. Let them go and fight themselves. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Òun ni wọ́n sọ sí pé wọ́n ti arrest àwọn Nigerian sójà kan nínú Niger Republic. Bóyá ti fi wọ́n lẹ̀ ni, bóyá ti pa wọ́n ni, nobody knows. Ọmọ ọlọ́mọ ni wọ́n o. Tẹ́ bá máa find out àwọn tó mú ìsìn inú kọ́ jẹ́ Yorùbá bí kọ́ jẹ́ Ìgbò, òkè ẹ̀lì bá Haúsá àbí Fúlàní bẹ́ẹ̀. So kí wá ní kẹ́ bá wa pín ètò ìkó lọ viral, kẹ́ bá wa pín kó dé àwọn ibi tó yẹ kó dé. Ojú wa ti là, a ò gbọ́dọ̀ máa bára wa jà mọ́ níbi tí a bá dé yìí. Ó jẹ́ kí gbogbo àwa Africa country ká wà báyìí ni, káwọn European kí wọ́n yé lò wá bí ẹrú, kọ́ yé lò wá bí ẹrú. Enough is enough. Ó tó gẹ́. Ìtẹ́ṣẹ́nu láìfù wa tó. Ẹ̀yin tẹ̀lé ń pè mí lórí ọ̀rọ̀ bàbá Adéníran máa bí ṣé ò ní ṣe kinní kan ni, ṣé ò ní sọ̀rọ̀ ni, ẹ fi ọkàn yín balẹ̀, investigation lọ. Mo promise yín bẹ́ẹ̀ pé investigation lọ, à ń ṣèwádìí, a kò fẹ́ gbé ọ̀rọ̀ kan síta gìjà. So that's it. Òkó ní voice note wọn kan tó wà ń tà ń sìn tó fi hàn pé bàbá yìí.